Nàìjíríà tá a wà
Nàìjíríà tá a wà yìí, ibẹ̀ ni ẹ̀sìn ti dùn wá lára jù.
Ibẹ̀ lẹ̀sìn ti dùn wá.
Àwọn làá máa ń jà torí Ọlọ́run, àwọn alábàáyàn jà torí Ànábì, àwọn alálùyàn pa torí Jésù, àwọn alágbẹ̀ẹ́sìn lórí bíi háràhárà.
Háràhárà.
Gbogbo wa bú ayé yìí, gbogbo wa bàjẹ́ ayé yìí, gbogbo nǹkan tí wọ́n yé bá lọ́wọ́ èèyàn dá láyé yẹ̀yìn tó gbádùn, ẹni tí ò mọ́ lọ́nga tó ní làákàyè pé èèyàn máa èèyàn jọ èèyàn ní human feeling, gbogbo ẹ̀ pátápátá ló wá kún sọ́wọ́ wa.
Ọwọ́ wa náà ló Ọwọ́ wa náà ló pọ̀.
Kí wọ́n á ní ìwúlò ẹ̀sìn yín? Kí ní ìwúlò ìgbàgbọ́ yín tó jẹ́ pé gbogbo nígbà tó bá dojú mọ́ ọmọ tó de yín dá rẹ́fẹ́rẹ́fẹ́, kọ̀ọ̀rọ̀ yín Ó burú.
Ó burú. Tìmùtìmù yín,
Mo ń wo fọ́nrán kan ní àná, mo ń wo fọ́nrán kan lánàá nínú ṣọ́ọ̀ṣì, torí Ọlọ́run, ní Ògùn State kan fi sọ́wọ́ fún mi. Ó sì ń rí àwọn òkú èèyàn mánu ṣọ́ọ̀ṣì, torí Ọlọ́run.
Tìmùtìmù yín máa kẹ́gbẹ́ dànù.
Títí nù tí mo yán kẹ́gùn dànù.
Àpèyìnbó yín ó kàn fi dúdú sẹ́wà.
Ó sì ń rí òkú èèyàn mánu ṣọ́ọ̀ṣì MC Money nínú ṣọ́ọ̀ṣì.